Ló dé tẹ́ ẹ ní káwọn èèyàn lọ jí òkú ọmọ yín gbé nínú ìgbàlẹ̀? Ọmọ wo? Mo ṣetán láti ró òkú Adérónkẹ́.
Gbẹ̀sán.
Mo fẹ́ mẹ́ni tó gbaṣọ lára mi, mo fẹ́ mẹ́ni tó kọ́ mi lẹ́yìn ọkọ.
Within 24 hours, gbogbo àwọn tó pa àbúrò mi gbọ́dọ̀ kú.
Let my child rest in peace.
Nobody likes my dad.
I take full responsibility for it.
Alákòóbá ni ẹ.
Ah, we get in this.
Adérónkẹ́ tó kú, bàbá ẹ̀ tó parí lẹ́yìn.
I love you. I love you too.
Love me. Na scam o.
Ṣé òun yóò ní lẹ́yìn?
Ó máa lẹ́yìn o.
Ó mọ̀ pé wọ́n ló máa rán àwọn èèyàn lọ gbé òkú Rónkẹ́ ní ọ̀dọ̀ àbúrò ẹ̀.
Do not tell anybody about what is happening here. Keep our secret secret.
Ẹ sọ pé ilẹ̀ pa kádẹ́sìn ká má jà.